Oore kan ń bọ̀ nínú ìdílé yín, àmọ́ tí oore yìí bá ti dé mà, ẹ gbọ́dọ̀ ta dànù.
Ẹ máa wá sí Ìbàdàn dáadáa bí?
No, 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 no. Mi ò wá sí Ìbàdàn.
Ẹ mìíràn pé ẹ dé Ìbàdàn rí.
Ah, no, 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 no. Mo kàn máa ń gbàbẹ̀ kọjá ni.
Ká ìwọ ọmọkùnrin o ti bayé jẹ́. How can you even do that?
Jọ torí Ọlọ́run, ṣé kìí ṣe lọ lẹ signboard síwájú orí mi ń sìn wípé mò ń wá ọkọ ni?
Gbé gbogbo ẹnu sọ̀rọ̀ kó jẹ́ ká gbọ́ràn, sọmọdé làwa ni.
Ẹ ṣáà mọ lady tó ṣe chief bridesmaid ìyàwó mi yẹn lọ́jọ́ wedding mi. Ó ti lóyún fún mi.
Ah! Ṣọ́kí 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 ibi tó máa já sí náà nìyẹn.
Bó ṣe wà yẹn, ìlú mọ̀ọ́ká lọkọ mi o. Gbogbo social media báyìí ló wà. Bóyá bẹ́ẹ̀ ló ti mọ̀. Wọ́n dẹ̀ tún máa ń pè ní Pola lórí social media.
Nǹkan tó ń ṣe yìí ò dáa. Ṣé wọ́n máa ń sọ pé ẹ̀yin obìnrin ò lọ́rùn? Mo ṣe gbàgbọ́ ń sìn yìí.
Òun mi ní fi gbogbo àwọn tó ti lò láyẹn ní ìsinyìí, chapter tí wọ́n ti lọ nìyẹn.
Nígbà tí wọ́n mú wá tó sọ fún mi pé èèyàn dáadáa ni, mo dẹ̀ bá bẹ́ẹ̀. O ò tún lè padà wá sọ fún mi pé kì í ṣe èèyàn dáadáa mọ́.
Ẹ má bínú o. Ṣé kìí ṣe pé ẹ jẹ wọ́n lówó?
Wọ́n pọ̀ sí ṣorí bá ṣe rán sọ̀rọ̀ yìí nítubí nbí ó ní kó jẹ́ ká máa sọ ọ́.
Àmà ní rogun wàhálà, kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ṣe báyìí?
Kí ni mo wá ṣe ń bọ̀?
Mo fún ẹ ní ọjọ́ 3 kó fi sun oorun mẹ́ta tọmọkùnrin sùn, kó wá nǹkan tó máa ṣe sí oyún yẹn kó tó wá rí mi lé.
Mo fi Ọlọ́run ọba búra. Don't push me because I'll just pick up my phone now, call your wife and tell her everything you've been doing.
Now, tọ́mọ mi bá jẹ́ ọmọ burúkú ni, gbogbo ohun tá a ṣe fún ẹ la máa tú. Èyí tá a bá lè gbà, á fi ṣàwàdà nù.